Kọ́lọ́hún mọ̀mọ́ kó wa yọ ni o. Eléyìí tún lágbára o. Hey, breaking news, ìròyìn ló ní yàjóyàjó ni o. Ilé alájà mẹ́jọ míì tún dà wó o. Ilé alájà mẹ́jọ ó dà wó ní Banana Island. Hey, ẹ̀yin èèyàn, kọ́lọ́hún mọ̀ gbà wá, kọ́lọ́hún mọ̀ dáwọ́ ibi dúró. Ẹ wá wo àwọn èèyàn bí wọ́n ṣe tí wọ́n wà lábẹ́ àlàpàálé tó wó. Hey, kọ́lọ́hún kó wa yọ. Bó ló ṣe ṣẹlẹ̀? Ẹ̀yin èèyàn wa, ẹ ká lọ o, ẹ ká lọ o, ẹ ká lọ bó ṣe ń lọ ní. O ìròyìn kan èyí tó ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí la gbọ́ wípé ìjàmbá kan tún ti ṣẹlẹ̀ o nílùú Èkó, nípínlẹ̀ Èkó. Kọ́lọ́wọ́ mọ̀ bá dáwọ́ bí dúró. Ilé alájà mẹ́jọ kan ni o, òun ló dà wó o ní Banana Island lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Ẹ wá wò ó, ẹ̀yin náà rí, ẹ wo lé yẹn bó ṣe ń ṣe kíni, bó ṣe ń ṣe kíni, bó ṣe ń dà wó. Ẹ wo àwọn èèyàn bí wọ́n ṣe wà lórí ẹ̀. Ìròyìn èyí tó tẹ̀ wá lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, òun la gbọ́ wípé ilé alájà mẹ́jọ kan èyí tí wọ́n ń kọ́ lọ́wọ́ o ní Banana Island, níbi tó gbajúgbajà nílùú Èkó, ó mọ̀ lámọ̀ gbọ́ wípé ó dà wó. Wọ́n nílé ọmọ dà wó lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn mọ́wọ́ alẹ́, ó mọ̀ níṣẹ̀lẹ̀ ọmọ ṣẹlẹ̀ o. Kọ́lọ́ ó mọ̀ bá dáwọ́ ibi dúró. Kódà wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ níbi tí ilé ọ̀hún wà, wípé ọ̀pọ̀lọpọ̀ sì wà ńbẹ̀. Pé ẹ bá wò gan dáadáa bí ilé yẹn ṣe ń dà wó, ẹ rí i pé àwọn èèyàn kan wọ́n wà lórí ilé yẹn. Kódà àwọn tó jẹ́ tó fi ìròyìn ìta tó fi tẹ gbogbo èèyàn lọ́wọ́, the National Emergency Management Agency, NEMA, nílùú Èkó náà ti sọ̀rọ̀ yìí o. Wọ́n ní ìròyìn kan tó ń ti àwọn lọ́wọ́lọ́wọ́, àwọn ti gbọ́ o wípé ilé kan mọ̀ ti dà wó lọ́wọ́lọ́wọ́, ìyẹn 8 story building. Níbo nìyẹn? Ní Banana Island nílùú Èkó, òun náà níṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ o. Kódà wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ìyẹn àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ nínú ilé ọ̀hún, wípé gbogbo wọn ni wọ́n wà ńbẹ̀ o. Kódà wọ́n ní àìmọye ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí èèyàn tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti pàdánù ẹ̀mí wọn sínú ìṣẹ̀lẹ̀. Wọ́n ní àwọn ò tí ì wá lè sọ o bóyá èèyàn mẹ́jọ ni o, bóyá èèyàn 10 ni o, ṣùgbọ́n táwọn ṣàgbọ́ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wà nínú àlàpà ilé tó wó tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Banana Island. Ibẹ̀ mọ̀ ló ti ṣẹlẹ̀. Kọ́lọ́hún ọba kó mọ̀ bá dáwọ́ ibi dúró, kọ́lọ́hún ọba Èdùmàrè kó bá dáwọ́ ibi dúró. Ìlú Èkó òun lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. NEMA wá tẹ̀síwájú nú ọ̀rọ̀ wọn. Wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ọ̀rọ̀ ṣẹlẹ̀ ilé wíwó pé ó ti máa ń ṣẹlẹ̀, wípé n tó sì fà ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pera wọn ní developer tí wọ́n ń kó àwọn ilé ọ̀hún, ilé àjàǹbàkù lọ̀pọ̀lọpọ̀ ń kọ́nu wọn. Gbogbo èròjà tó yẹ kí wọ́n lò, irin tó yẹ kí wọ́n lò, wọn ò ní lò ó, wọn ò mọ manage. Eléyìí gan ló wá mú kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn máa sọ̀rọ̀ wípé torí pé ìjọba kùnà ni, pé tíjọba ò bá kùnà, pé bó o ní àwọn kan ó ṣe pera wọn ní developer tí wọn ò ní máa lo ohun tó yẹ kí wọ́n máa lò kílé ó lè dúró dáadáa, tílé ò wá máa wó tí wọ́n máa fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Kódà àwọn àjọ NEMA tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní tẹ̀ bá gbàgbé lọ́dún 2021, ilé alájà 21 kan, ìyẹn 21 story building, pé bó ṣe dàwó náà nìyẹn o nílùú Ìkòyí, èyí tí iléeṣẹ́ kan tí wọ́n pè ní Four Square Homes tí wọ́n ṣe kíni, tí wọ́n kọ́, tó jẹ́ wípé ẹni tó ní iléeṣẹ́ yẹn, Fẹ́mi Ọ̀síbọ́nà, wọ́n lòun náà wà ńbẹ̀, tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n pàdánù ẹ̀mí wọn. Wọ́n ní tẹ̀ bá tún gbàgbé ní February 2022, wọ́n nílé alájà mẹ́ta kan náà, ìyẹn náà tó dàwó ní Oníkẹ̀ẹ́ area ní ìlú Yaba nípínlẹ̀ Èkó. Bákan náà wọ́n ní lọ́dún 2022 lóṣù karùn-ún náà wípé irú ẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́bùté mẹ́ta, wọ́n lò nìyẹn ti ṣẹlẹ̀ tílé náà tó dàwó, tó jẹ́ pé èèyàn mẹ́jọ ló fẹ̀mí lẹ́mí ẹ̀ lọ sí. Wọ́n ní kì í tún wá ṣèyẹn nìkan o, wípé tẹ́ ẹ bá tún wò dáadáa náà, wípé ní September ọdún 2022 tá à ń sọ yìí náà, wípé àwọn ilé kan náà tún ṣe kíni, alájà méje kan tiẹ̀ ní wọ́n pe léyìí pò náà tó dàwó ní Ìdòwú Onírù Street ní Lẹ́kí, wọ́n lòun ló ti dàwó. Wọ́n ní gbogbo orú ìṣẹ̀lẹ̀ wọ̀nyí wípé tá a bá ní ká wò dáadáa, wípé àwọn tí wọ́n pera wọn ní developer, wípé wọ́n lọ́wọ́ ń bẹ̀, pé ìjọba náà sì rèé, ìjọba náà lọ́wọ́ ń bẹ̀, pé àkókò tí wá tó kíjọba ó dìde kó jí sójúṣe rẹ̀, kán yéé fẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣòfò, wípé ojú ti làjú kílé ó kàn máa wó, kẹ́kẹ́mi èèyàn kó kàn máa ṣòfò bó ṣe wù ú, pé.
Lèyí ò dáa tó. Ẹ wo, èmi kàn ní kí n fi tó ẹ̀yin èèyàn wa, kí n fi tó yín létí ni o, pé bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́, ilé alájà mẹ́jọ ìkan tó ti wó ní Banana Island nípínlẹ̀ Èkó, òun lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Kọ́lọ́wọ́n ọba kó máa kó wa yọ. Gbogbo àwọn tí wọ́n ti farapa, kọ́lọ́wọ́n tètè wò wọ́n sàn. Àwọn tí wọ́n sì ti pàdánù ẹ̀mí wọn nínú ìjàmbá tó ṣẹlẹ̀ yìí, kọ́lọ́wọ́n ọba kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Èmi ní kí n mú wá ní o, gẹ́gẹ́ bí ìlérí wa páàní jẹ́jú wa ó fọ́, a sì ní jẹ́ kí tiwa ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ láwọn ìlú wa, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Bó bá wá jẹ́gbà àkọ́kọ́ ti yín rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ ìkànnì Àràbà Tẹlifíṣàn, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, kéde kan ń bẹ níwájú ẹ̀ báyìí bí agogo ni, ẹ tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ ẹ́, yóò gbé options tó pọ̀ wá. All ní kẹ́ ẹ gbọ́wọ́lé. Bẹ́ẹ̀ bá ti gbọ́wọ́lé, gbogbo ètò tá a bá ń ṣe pátá lẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ tẹ́yìn ló mọ̀ ṣe kíni, tẹ́ mọ̀ gbádùn, tẹ́ mọ̀ jàǹfààní ẹ̀ bàbá ṣe ń ṣe nílé iṣẹ́ wa. Ẹ wá wo ẹ̀yin èèyàn wa, kò ní í jù báyìí lọ o. Èmi kàn ní kí n mú wá pé kẹ́yìn náà lè lóye àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní o. Ẹ báwọn òròyìn míì bá tó ń tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú láti máa mú wá fún wa. Ẹ ṣeun tẹ̀ ń wò wá bó ṣe ń lọ.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.